Ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní àárọ̀ yìí. Àdẹ̀kù bí ojú ọjọ́ ṣe rí. Mo kí í kàbọ̀ sí orí ètò Ìlera Lọ́rọ̀. Orúkọ mi Àyànfẹ́ Adéyínká. Ní orí ètò Ìlera Lọ́rọ̀ lónìí, ohun tí mo mú wá fún wa ní ẹ̀bẹ̀ àwọn àgbà, ìmùlẹ̀ àwọn àgbà. Èèyàn wá lè pé papọ̀ kó ní ẹ̀bẹ̀ ìmùlẹ̀ àwọn àgbà. Ẹ bá mi, ẹ tẹ̀lé mi kí ẹ bá mi kọ́lẹ̀ bí mo àwọn nǹkan tí mo bá ní kí ẹ get, ẹ mú lọ fún àwọn eléwé ọmọ kí wọ́n tà fún yín. Ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí nítorí ọ̀fọ̀ wà nínú ẹ̀. Ẹ máa pé ohun ẹ̀ sí, ẹ dẹ̀ máa ṣe sàárẹ̀, ó dẹ̀ confirm gidi. Kí n tó sọ̀rọ̀ jìnnà, tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ẹ̀yin ṣe alábàápàdé fídíò mi lórí YouTube rèé, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube yìí, Ìlera Lọ́rọ̀ TV. Ẹ like, ẹ comment, nǹkan tí ò bá yé yín, ẹ béèrè lọ́wọ́ mi. Mo wà lórí TikTok, Àyànfẹ́ Adéyínká 1, Àyànfẹ́ Adéyínká 2. Mo wà lórí Instagram, Àyànfẹ́ Adéyínká 1. Ẹ DM mi, ẹ béèrè nǹkan tí ẹ bá fẹ́ tí kò bá yé yín nínú àwọn nǹkan tí mo post, màá ṣàlàyé ẹ̀ fún yín. Lórí Facebook, Àyànfẹ́ Adéyínká. Ẹ a máa jú wa ṣe. Ẹ ṣé. Mojúbà Ọlọ́run, mojúbà ẹni tó nílé ayé, mojúbà àwọn ìyá mi, mojúbà gbogbo babaláwo ayé pátápátá pátápátá, oníṣègùn, adáhunṣe, àáfàá, wòlíì, ìbà yín o. Ẹ jẹ́ kí bà mí ó ṣẹ o. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ìgbín agbónu ńlá kan. Ìgbín agbónu ńlá kan yà. Ẹ bá mi wá ọ̀gà gbígbẹ ẹyọ kan, eku asín tútù, ewé egélé, àwọn míì á sì máa pè ní ewé egéle, má fọwọ́ kan ọmọ mi, èso yèrèpè díẹ̀, ewé kílẹ̀ ó fi mí ṣe, àwọn ẹlòmíì á sì máa pè ní ewé kílẹ̀ ó fi mí ṣe. Ṣé mọ̀ pé èdè wa yàtọ̀ọ̀tọ̀? Ewé kílẹ̀ fi mí ṣe tútù, ewé àjẹ́ òbàlẹ̀ tútù, ọ̀pọ̀lọ́ gbígbẹ ẹyọ kan àti ataare tó gbó dáadáa tó tóbi ẹyọ kan. Ẹ jẹ́ ká kó sínú nǹkan tí a fi ń jó nǹkan, ìyẹn apẹ tá a máa fi ń jó nǹkan, ìkòkò tó fi ń jó nǹkan. Ẹ jẹ́ ká kó sínú ẹ̀. Ẹ lè ra tuntun tẹ́ bá ní, ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní náà, ẹ lò ó kí ẹ kó sí, tẹ́ mọ̀ kó máa gba gbogbo àwọn nǹkan yìí, kí ẹ kó sí. Tí ẹ bá ti kó sí, ẹ dáná sí kó jóná, kò síbi tẹ́ ẹ ti lè ṣe. Tí ó bá ti gbẹ, tó ti ṣe, tó ti jó dáadáa, ẹ lọ̀ kó kúná lẹ́múlẹ́mú. Ẹ rọ́ sínú ìgò white, ìgò funfun ni wọ́n máa ń rọ iṣẹ́ yìí sí. Ẹ rọ́, ẹ lè lo Lux, mi ì bá wọn polówó, but mo rí pé òkú jẹ́ funfun àtàwọn ìgò funfun míì, ẹ lè rọ́ sí ibẹ̀. Tí ẹ bá máa lò ó ní alalẹ́, ẹ máa wá àwo funfun, àwo funfun ni ẹ máa bù sí. Ẹ máa wá tẹ odù ọ̀sá méjì, ẹ máa tẹ̀ sí. Odù ọ̀sá méjì lẹ máa tẹ̀ sí. Tí ẹ bá ti tẹ̀ sí tán, ẹ wá bẹ̀rẹ̀ ọfọ̀ yìí ní pè. Ẹ gbọ́ mi o, ẹ̀yin tí ẹ bá mọ odù ọ̀sá, ẹ Google ẹ̀. Tí ẹ bá ti tẹ ọ̀sá méjì, odù ọ̀sá méjì, wọ́n á gbé wá fún yín. Ṣòye yín? Ẹ tẹ̀ sínú ẹ̀. Ẹ wí pé ìgbín kì í ṣe ẹran táyé ń jẹ. Ọ̀gà kì í ṣe ẹran àpáta. Bí a bá mú ọ̀pọ̀lọ́ tí kò jọ kọ̀ọ̀kan, a máa ń sọ ọ́ lẹ̀ ni. Ẹ̀yin náà mọ̀ pé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kan, èèyàn máa ń gbé jù lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ gbé mi jù sílẹ̀. Ẹ̀yin ẹlẹ́yẹ, ẹ gbé èmi jù sílẹ̀ kí n rí ayé tèmi ṣe. Àgbésọ́lẹ̀ ní ti ewé egéle, àkópadà ní ti yèrèpè. Àjẹ́ kò ní gbójúgbójú kó jẹ eku asín. Àjẹ́ ò ní gbójúgbójú kó jẹ ọ̀gà. Àjẹ́ kò ní gbójú kó bà lé igi àjẹ́ ò bà lé. Ṣé ẹ gbọ́rọ̀ yẹn? Kò ní gbójú kó bà lé igi àjẹ́ ò bà lé. Ẹ̀yin ayé, ẹ má bà lé mi mọ́ o. Mo dígí àjẹ́ ò bà lé lónìí. Èmi Àyànfẹ́, ẹ dárúkọ yín, èmi lágbájá ọmọ lágbájá. Mo di igi ewé kílẹ̀ ó fi mí ṣe lónìí. Ṣóyè yín? Mo di igi kílẹ̀ ó fi mí ṣe lónìí. Mo ti di ìmùlẹ̀. Láti òní lọ, gbogbo ewé àti egbò tí bá ń lò ni kó máa jẹ́ fún mi.
Nítorí ẹ̀yin lẹ sọ pé ẹni tí ó bá ti di ìmùlẹ̀, ẹ ò ní padà lẹ́yìn ẹ̀ mọ́. Ẹni pé ẹni tó bá dalẹ̀, á bálẹ̀ lọ. Mo di ìmùlẹ̀ lónìí o. Mo bá yín mulẹ̀ lónìí. Gbogbo ohun tí mo bá ń ṣe kó máa jẹ́ fún mi o. Gbogbo ohun tí mo bá ń lò kó máa jẹ́ fún mi o. Ẹ̀yọ́nú yín ni mo fẹ́ máa rí, kí n má rí ìjà yín o. Ẹ yọ́nú sí mi, ẹ̀yin tó ní ilé ayé, ẹ̀yin tó ní ayé, ẹ yọ́nú sí mi. Tẹ bá ti wá sọ bẹ́ẹ̀ tán, ẹ wá tọ́ epo sí i. Tẹ bá ti fi epo sí i, ẹ mú ìka àárín yìí, ẹ fi rò ó. Tí ẹ bá ti fi rò ó, ahọ́n la máa fi lá. Tí ẹ bá ti fi ìka àárín, ṣé rí, tẹ bá ti jó, ẹ yẹ kí n bẹ̀rẹ̀ báyìí. Tí ẹ bá ti jó gbogbo nǹkan yẹn tán, tẹ tẹ ní ọ̀sà méjì, tẹ jó tán, tẹ lọ, kí ẹ bù sínú àwo white. Ẹ tẹ̀ ní ọ̀sà méjì. Ẹni tí ò bá mọ nǹkan tí wọ́n ń pè ní ọ̀sà méjì, kó Google ẹ̀, wọ́n á gbé jáde. Ẹ tẹ̀ sí nínú àwo white tẹ bù sí. Ṣé ẹ mọ̀ pé ẹ máa rọ́ sínú ìgò funfun? Tẹ bá máa wá lò ó ní alẹ́, ẹ máa wá bù sínú àwo white. Ẹ wá tẹ ọ̀sà méjì, ẹ tẹ̀ sí i. Tẹ bá ti tẹ ọ̀sà méjì sí i, ẹ wá pe ohun tí mo sọ tán yìí. Ẹ̀hẹ́n. Tẹ bá ti pè sí tán, ẹ fi epo sí i. Tí ẹ bá ti wá fi epo sí i, ẹ wá fi ìka àárín, ẹ fi rò ó mọ́ra wọn. Tẹ bá ti rò ó, ẹ wá fi ahọ́n la. Tí ẹ bá ti la tán, sàárà ẹ̀ rèé. Ẹ jọ̀ọ́. Tí ẹ bá ti la tán, ẹ máa ra èkuru. Ẹ ti rà á lẹ̀ tẹ́lẹ̀ o. Alẹ́ ọjọ́ yẹn, tí ẹ bá ti la tán, tẹ ṣe gbogbo nǹkan tẹ ní ṣe tán, kí ẹ tó sùn, èkuru mẹ́ta lẹ máa fi ṣe sàárà ẹ̀. Ẹ fọ́n èkuru mẹ́ta sí ìta gbangba. Ẹ fọ́n, ẹ fọ́n báyìí. Kẹ fọ́n èkuru mẹ́ta tó wà ní ewé mẹ́ta lẹ máa fọ́n sí ìta gbangba. Tí ẹ bá ti wá fọ́n sí ìta gbangba tán, ẹ wọlé padà kí ẹ lọ sùn. Ṣé rí tí iṣẹ́ yìí, ọjọ́ kẹta kẹta ni a máa ń lò ó. Ọjọ́ kẹta kẹta lẹ máa máa lò ó, tí ẹ máa fi lò ó tán. Ẹ̀yin tí ẹ bá mọ̀ pé bóyá nǹkan kan dá yín dúró, ẹ lè continue ẹ̀ lọ́jọ́ kẹta kẹta, bóyá menstruation dé tàbí bóyá ẹ travel, ẹ gbé dání. Tí ẹ bá tún ti padà dé, ẹ tún resume ẹ̀, kó jẹ́ ọjọ́ kẹta kẹta. Ẹ má gbàgbé o. Ẹ máa ra àwọn nǹkan tí mo ní kí ẹ rà ní ọjà. Tí ẹ bá ti délé, ẹ kó sínú apẹ, ẹ jó. Tí ẹ bá ti jó tán, ẹ lọ̀ ọ́ kó kúnná. Ẹ dà sínú ìgò white. Tí ẹ bá máa lò ó ní alẹ́, tí ẹ ti mọ̀ pé ẹ fẹ́ sùn, ẹ bù sínú àwo funfun. Ẹ tẹ odù ọ̀sá méjì. Ẹ̀yin tí ẹ bá mọ̀, ẹ Google ẹ̀, odù ọ̀sá méjì, wọ́n á gbé jáde fún yín kí ẹ wo bẹ́ ṣe máa tẹ̀. Tí ẹ bá ti tẹ̀ tán, ẹ pe ohun tí mo pè lẹ́ẹ̀kan, ẹ pè sí i. Tí ẹ bá ti pe ohun yẹn sí tán, ẹ tọ́ ìka, ẹ tọ́ epo kẹ tọ́ sínú ẹ̀, kí ẹ wá fi ìka àárín, kí ẹ fi rò ó. Tí ẹ bá ti rò ó tán, ahọ́n lẹ máa fi la, ahọ́n la máa fi la ẹ̀, kí ẹ ní fọwọ́ la, ahọ́n lẹ máa fi la. Tí ẹ bá ti la tán, àbùṣe ti bùṣe, kí ẹ lọ fún èkuru mẹ́ta, kí ẹ lọ fún sí ìta gbangba. Ìta gbangba ní kí ẹ fún sí. Ó bá jẹ́ tawájú ilé yín, kó ṣáà ti jẹ́ gbangba tí ò sí òrùlé ní abẹ́ ẹ̀, ẹ fọ́n síbẹ̀, kí ẹ padà wọlé, kí ẹ lọ sùn. Ẹ̀yin náà rí pé ìyípadà rere á wọ inú ayé yín. Nítorí pé àwọn àgbà tí èèyàn bá ti bá wọn mulẹ̀, wọn kì í dalẹ̀. Ayé ò ní dalẹ̀ wa. A dẹ̀ ní rí ìbínú ayé. Ìjà ayé à ní bá wọn rí. Ẹ̀yọ́nú ayé là máa máa rí. Ẹ jẹ́ ká máa bẹ̀ wọ́n. A dẹ̀ rí pé a máa rójú rere àti àánú Ọlọ́run. Ọjọ́ kẹta kẹta ní lílọ ẹ̀. Ahọ́n dẹ̀ ni wọ́n máa fi ń la. Ó tún dìgbà kan náà, ẹ̀yin pẹ̀lú àkọ̀tun ìmíì lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní kọ àtúnrí èmi àti yín. Èmi ni.